Ìròyìn yàjóyàjó láti ìkànnì Jígí Alára 24. Mò ń ròyìn láti ẹ̀ka ìpínlẹ̀ Èkó. Bobrisky tún ti wọ gàù EFCC o, ó fẹ̀sùn àjẹbánu mílíọ̀nù 15 kan òṣìṣẹ́ àjọ náà, ìwádìí bẹ̀rẹ̀. Ó dàbí ẹni pé gbajúmọ̀ ọkùnrin tó máa ń múra bíi obìnrin, Idris Okuneye tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Bobrisky, tún ti kànjọ̀gbọ́n àjọ EFCC tó ń gbógun ti ìwà ìbàjẹ́ ní Nàìjíríà lẹ́yìn tí àjọ náà ránṣẹ́ pè wípé kó wáá sọ tẹnu rẹ̀ lórí fọ́nrán kan tó ti lu ayélujára pa nínú èyí tó ti sọ pé àwọn òṣìṣẹ́ EFCC gba mílíọ̀nù 15 náírà lọ́wọ́ òun. Bobrisky àti gbajúgbajà alẹ́nulọ́rọ̀ orí ayélujára Martins Otse táwọn èèyàn mọ̀ sí VeryDarkMan ní EFCC sọ pé kí wọ́n wáá sọ tẹnu wọn lórí fọ́nrán tí VeryDarkMan gbé síta. Lóṣù kẹjọ tó lọ ní Bobrisky gba ìtúsílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n lẹ́yìn oṣù 6 tó ti lọ sẹ́wọ̀n. Ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2024 òun ni adájọ́ Abímbọ́lá Àwògbọ́rọ̀ sọ Bobrisky sọ́gbà ẹ̀wọ̀n lẹ́yìn tó jẹ̀bi ẹ̀sùn ṣíṣe owó náírà báṣubàṣu. Ní ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun àná ní VeryDarkMan ṣe fídíò kan nínú èyí tó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa àwọn ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn tí EFCC fẹ̀sùn ṣíṣe owó náírà báṣubàṣu kan Bobrisky. Nínú fọ́nrán tí VeryDarkMan ṣe yìí ló ti fi ọ̀rọ̀ tí Bobrisky sọ lórí fóònù pẹ̀lú ẹnìkan níbi tó ti sọ pé àwọn òṣìṣẹ́ EFCC kan sọ fóun pé EFCC yóò yọ ẹ̀sùn kíkó owó lọ sókè òkun lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kan òun tóun bá lè san mílíọ̀nù 15. VeryDarkMan fẹ̀sùn kan EFCC pé kété tí àjọ náà gba mílíọ̀nù 15 tí wọ́n béèrè lọ́wọ́ Bobrisky tán ni wọ́n yọ ẹ̀sùn jíjí owó kó lọ sókè òkun kúrò nínú àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án lóòótọ́. Bobrisky ṣàlàyé nínú fọ́nrán náà pé báyìí ni mo bẹ̀rẹ̀ sí ní pe àwọn ọ̀rẹ́ mi lórí fóònù wípé kí wọ́n ràn mí lọ́wọ́ pẹ̀lú owó. Lẹ́yìn-ọ̀-rẹyìn àwọn ọ̀rẹ́ mi dá owó jọ fún mi títí owó náà fi pé mílíọ̀nù 15 tí EFCC sọ pé kí n mú wá. Báyìí ni mo ṣe san mílíọ̀nù 15 yìí tí àjọ náà sì yọ ẹ̀sùn jíjí owó kó lọ sókè òkun kúrò nínú ẹ̀sùn tí wọ́n fi kàn mí. Lẹ́yìn náà ni wọ́n sọ pé ẹ̀sùn ṣíṣe owó náírà báṣubàṣu nìkan ni mo jẹ́jọ́ lórí rẹ̀. Bobrisky tún ṣàlàyé nínú fọ́nrán ọ̀hún tí VeryDarkMan gbé jáde wípé òun ti wà lójú ọ̀nà sí ọgbà ẹ̀wọ̀n nígbà tí bàbá ìsàlẹ̀ òun pè lórí aago pé kóun má fòyà torí òun ò ní wọ inú ọgbà ẹ̀wọ̀n. Báyìí ni bàbá ìsàlẹ̀ mi sọ fún mi pé òun yóò ṣètò ilé tó dára kan fún mi tí kò jìnnà sọ́gbà ẹ̀wọ̀n. Ó ní òun yóò pe ọ̀gá àgbà iléeṣẹ́ ìjọba tí ń rí sí ọgbà ẹ̀wọ̀n ní Nàìjíríà tó wà làbújá nípa ọ̀rọ̀ náà. Lẹ́yìn náà ni wọ́n gbé mi lọ sínú ilé kan, wọ́n sì sọ fún mi wípé n kò gbọ́dọ̀ jáde títí ọjọ́ tí n ó lò lẹ́wọ̀n yóò fi pé. Wọ́n ní ọ̀gá àgbà tó ń rí sí ọ̀rọ̀ ọgbà ẹ̀wọ̀n yìí yóò gba mílíọ̀nù 7 náírà, Bobrisky ṣàlàyé. VeryDarkMan wá ké pe ọ̀gá àgbà iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ ọgbà ẹ̀wọ̀n èyí tó wà ní Nàìjíríà pé kó wáá sọ tẹnu rẹ̀ lórí ọ̀rọ̀ náà. Bobrisky tún sọ pé akọrin tàkasúfèé Falz the Bad Guy náà sọ fún bàbá rẹ̀ Fẹ́mi Fálànà tó jẹ́ agbẹjọ́rò àgbà nípa òun. Ó ní Fálànà sọ pé ìjọba àpapọ̀ lè dáríjì òun. Ó ní òun yóò kọ ẹ̀bẹ̀ náà ránṣẹ́ sí mínísítà ètò ìdájọ́ ní Nàìjíríà, ẹni tí yóò gbé e lọ sí iwájú ààrẹ fún ìbuwọ́lù. Ṣùgbọ́n ohun tí a gbọ́ ni pé ọkùnrin náà ní mílíọ̀nù 10 náírà lòun máa gbà kí òun tóó lè ṣiṣẹ́ náà. VeryDarkMan wá sọ pé àwọn àṣírí tí Bobrisky tú síta yìí fi hàn pé ìwà ìbàjẹ́ kò lè tán nílẹ̀ kíákíá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wáá ké pe àjọ EFCC láti ṣe ìwádìí lórí àwọn ẹ̀sùn tó jẹ jáde nínú ọ̀rọ̀ tí Bobrisky sọ. Ẹ̀wẹ̀, alága àjọ EFCC Ọ̀gbẹ́ni Ọlá Olùkáyọ̀dé ti pàṣẹ pé kí ìwádìí kíkún bẹ̀rẹ̀ lórí ẹ̀sùn tí Bobrisky fi kan àwọn òṣìṣẹ́ àjọ náà nínú fọ́nrán tí VeryDarkMan gbé jáde wípé wọ́n gba mílíọ̀nù 15 lọ́wọ́ òun kí àjọ EFCC lè yọ ẹ̀sùn kíkó owó lọ sí òkè òkun nínú àwọn ẹ̀sùn tí wọ́n fi kan òun. Alága EFCC sọ̀rọ̀ yìí jáde nínú àtẹ̀jáde tó fi lédè lójú òpó Facebook àjọ náà lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun. Ní báyìí àjọ EFCC ti wá ránṣẹ́ pé Bobrisky fúnra rẹ̀ àti VeryDarkMan tó gbé fọ́nrán náà síta láti wáá sọ tẹnu wọn lórí ẹ̀sùn tí Bobrisky fi kan àwọn òṣìṣẹ́ EFCC. Àjọ EFCC fi dá ará ìlú lójú pé ìwádìí kíkún yóò wáyé lórí ọ̀rọ̀ náà. Bákan náà sì ni àjọ EFCC yóò sọ àbájáde rẹ̀ fáyé gbọ́.
Ọ̀gbẹ́ni Olùkáyọ̀dé, àjọ EFCC yóò máa tẹ̀síwájú láti máa ṣiṣẹ́ rẹ̀ pẹ̀lú òtítọ́, ìgboyà àti àìṣègbè lẹ́yìn ẹnikẹ́ni. Bobrisky ti wá sọ pé irọ́ tó jìnnà sí òtítọ́ ní fọ́nrán ọ̀hún tí VeryDarkMan gbé jáde, nínú èyí tó ti sọ pé àwọn òṣìṣẹ́ EFCC kan gba mílíọ̀nù 15 lọ́wọ́ òun kí wọ́n lè yọ ẹ̀sùn jíjí owó kó lọ sókè òkun kúrò nínú ẹ̀sùn tí wọ́n fi kan òun o. Bobrisky fi ọ̀rọ̀ náà lédè lójú òpó ayélujára rẹ̀ wípé òun ò fún òṣìṣẹ́ EFCC kankan lówó o. Mo ti gbọ́ nípa fọ́nrán kan tó lu orí ayélujára pa o, èyí táwọn kan ti ṣe ẹ̀dà ohùn mi wípé mo ní mo san mílíọ̀nù 15 fún àjọ EFCC àti wípé mi ò lọ sẹ́wọ̀n rárá o. Irọ́ ńlá ni o, mi ò sanwó kankan fún àjọ EFCC, mo lọ sẹ́wọ̀n, ọjọ́ mi sì pé pérépéré o kí n tóó jáde lọ́gbà ẹ̀wọ̀n. Mo fẹ́ kí gbogbo èèyàn kọ etí ikún sí ìròyìn ẹlẹ́jẹ̀ yìí o, Bobrisky ṣàlàyé. Tó kì í dùn kó pọ̀, àní rí jù báyìí lọ ní abala ìròyìn yàjóyàjó láti ìkànnì Jígí Alára 24. Orúkọ tèmi ní Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí ìkànnì yìí. Tó ire ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.